Àfàìmọ̀ kí wọ́n má gbaṣọ lọ́rùn àwọn ọlọ́pàá yìí, àtẹnujẹ ló kó bá wọn. Ẹ wo àwọn ọlọ́pàá méjèèjì yìí dáadáa. Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí ti ṣetán láti fìyà ńlá jẹ wọ́n. Wọ́n ní wọ́n ba àwọn lójú jẹ́. Àdàpè kọ́bùrú làwọn méjèèjì, ìyẹn ni pé àwọn ni wọ́n fìfẹ́ hàn láti ṣiṣẹ́ fún àwọn, wọn kì í ṣe ọlọ́pàá tààrà tí ìjọba àpapọ̀ gbà síṣẹ́ agbófinró. Ìdí tí àwọn méjèèjì ṣe pinnu láti máa ṣiṣẹ́ fún àwọn ọlọ́pàá kò yé ẹnìkan, àfi láìpẹ́ yìí nígbà tí àṣírí wọn tú síta níbi tí wọ́n ti ń ṣe fáin bàrà lọ́dọ̀ obìnrin ọlọ́kadà kan lójú ọ̀nà Ògbómọ̀ṣọ́ sílùú Ìsẹ́yìn. Aláròye gbọ́ pé bí gbogbo èèyàn ṣe ń gba iwájú àwọn agbófinró wọ̀nyí kọjá tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn lóbìnrin ará ilẹ̀ òkèèrè yìí náà gun kẹ̀kẹ́ gbabẹ̀ kọjá. Wọ́n tún da àdàmọ̀dì èdè òyìnbó, ìyẹn búrókìnì, bolẹ̀ fún obìnrin náà tí wọ́n sì ń béèrè ìbéèrè oríṣiríṣiì lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. "How family?" Ìyẹn ni pé ilé ńkọ́? "Where you dey go?" Níbo lò ń lọ? "Wetin you bring come?" Kí ló bá wá mú bọ̀? Ṣùgbọ́n nínú gbogbo ohun tí wọ́n ń sọ, ibi tí wọ́n ti béèrè pé "Where you dey go?", níbo lò ń lọ, nìkan ló yé obìnrin náà. Ó dáhùn pé ọmọ orílẹ̀-èdè Netherlands lòun, ìlú Àbújá lòun sì ń gun kẹ̀kẹ́ lọ. Àwọn ọlọ́pàá náà mọ̀ wàyí pé bí àwọn bá máa rí nǹkan kan gbà lọ́wọ́ obìnrin yìí, àfi kí wọ́n sọ èdè òyìnbó tààrà, nítorí àdàmọ̀dì èdè òyìnbó kò yé e. Nígbà náà lọ́kàn nínú wọn lahùn, ó ní, "Give us money", ìyẹn ni pé fún wa lówó. Àfi bí ẹni pé ìyẹn kò gbọ́ irú rẹ̀ rí, kò tí ì jẹ́ kí ọkùnrin agbófinró náà béèrè délẹ̀ tó fi fi ìbéèrè ṣe ìdáhùn ìbéèrè fún wọn. Ó ní, "Why?" Nítorí kíni? Ohun tí àwọn agbófinró yìí kò mọ̀ ni pé gbogbo bí àwọn ṣe ń ṣe wọ̀nyí lóbìnrin ará ilẹ̀ òkèèrè yìí ń ká sílẹ̀ bíi fídíò. Kò sì pẹ́ rárá tí fídíò ọ̀hún fi tàn káàkiri àgbáyé títí tí òkìkí fi kàn dé ọ̀dọ̀ àwọn aláṣẹ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí nílùú Àbújá. Nínú àtẹ̀jáde tí alūkkóró àpapọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, ACP Muiwa Adéjọbí, fi síta lọ́jọ́ Etí Friday, ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún yìí, ó ní CP Adébọlá Hamzat, tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ti gbé ìgbìmọ̀ kan dìde láti ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ yìí láti lè fi ìyà tó bá tọ́ jẹ àwọn agbófinró méjèèjì náà. Nígbà tó ń bẹnu àtẹ́ lu ìwà tí àwọn kọ́bùrú ọlọ́pàá yìí hù, Adéjọbí tún tẹnu mọ́ gẹ́gẹ́ bó ṣe máa ń sọ lórúkọ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, pé èèwọ̀ ni fún ọlọ́pàá láti máa gba àbẹ̀tẹ́lẹ̀. Ó ní kì í ṣe àwọn ọlọ́pàá méjèèjì tó hùwà yìí nìkan níléeṣẹ́ ọlọ́pàá yóò fìyà jẹ, ọ̀gá wọn tó rán wọn jáde lọ́jọ́ náà pàápàá yóò jẹ nínú ìyà ọ̀hún. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.